We are going to do it. I think what I saw then was that we didn't give up and say, "Oh, that was all." Rather, I thank God that we had a very fantastic team that believed that whatever it is, we can get it done. So all we had to do then was like, okay, so let's see where we can divert this, divert that.
I will be coming back to that question, but before then, let's quickly go on commercial break.
Thank you.
Ká finú wénú, ká fikùn lukùn, kí Nàìjíríà kó lè tẹ̀síwájú. Ogun ọ̀tẹ̀ ọ̀tẹ̀ yìí ti tó, ká gbàgbé ìjà ẹlẹ́yàmẹ̀yà. Haúsá, Ìgbò pẹ̀lú Yorùbá, ṣe láṣàjọjì ìjà bla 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 bla.
JDN 101.5 FM, broadcasting for all.
Sẹ̀lẹ̀ ń dábìrà, ibo lèyẹn ti lè rí white garment churches materials tó jẹ́ quality rà náà?
Hallelujah! Ọ̀dọ̀ ìyá aláṣọ lọ̀rọ̀ kàn yẹn. Damsi Boutique, mo gbà fún ẹ jọ̀ọ́. Bẹ́ẹ̀ bá ń fẹ́ sùtá lóní bọ́ńdù bọ́ńdù tàbí alára túta, wholesale and retail, gbogbo ìjọ aláṣọ funfun, gbogbo ẹni fẹ́ ṣe ọpẹ́ àṣejẹ́ ìtẹ́wọ́gbà tó fi mẹ́ẹ̀yìn tẹ́ fẹ́ máa ṣòwò spiritual materials. Ẹ bá mi ká lọ sí Damsi Boutique lórí iléeṣẹ́ wọn tó wà ní nọ́mbà 20 Pópó Ọlábọ́lá Jókòó Street, Gbàgádà, Lagos. Email adeolọ́wẹ̀@yahoo.co.uk. Ẹ bá wọn pàdé lórí Adeolọ́wẹ̀ lórí Facebook. Telephone 08023084138 tàbí +44 7904333720. Damsi Boutique, we make you look and feel good.
Ijó ayọ̀ mi yóò máa pọ̀ sí i.
Hallelujah! Are you looking for a church where you can worship and enjoy God's glory? Then join us on our days of worship at Celestial Church of Christ, Christ Glory Parish, Ogo Christi, Manchester, where God is using His anointed servant, Assistant Venerable Spray Evangelist Adebayo Duniyi, CK Service, Ẹ̀sìn Ojú Olúwa, comes up by 9 a.m. every Wednesday and Mercy Day service by 6 p.m. Power Day service, Ẹ̀sìn Ọjọ́ Agbára, every Friday by 6 p.m. New Moon service, Ẹ̀sìn Oṣù Tuntun, comes up every first Thursday of the month by 10 p.m. till down. The Lord's Day service, Ẹ̀sìn Ọjọ́ Olúwa, by 10 a.m. Celestial Church of Christ, Christ Glory Parish, Manchester, Ogo Christi is located at 41 Derby Street, Chatham Hill, M8 8H.
Láyé kamari ní Better Life app, wọ́n bọ̀ transfer owó ẹ̀ láì yegin. Ìwọ́n náà fetí gbọ́n tí wọ́n ń ṣe nílé iṣẹ́ Better Life app: money transfer to bank, data subscription, cable TV, airtime recharge, airtime to cash, bill payment and education pin. Bóyá sábà yé èèyàn á sì rọrùn pẹ̀sẹ̀. Bó fẹ́ fowó pamọ́ tó sì fẹ́ gbà á lọ́jọ́ òǹdẹ̀ àdéhùn, kò sí kálọ kábọ̀. Better Life app, àbájọ tọ́pọ̀ èèyàn fi ń dà wòtèwòtè lọ sí olú iléeṣẹ́ wọn tó wà lọ́jọ́ ńbàdàn. O lè dáwó sórí Better Life app láì lélẹ̀ lásìkò àti lò bá tó. Wọ́n sá ti download Better Life app on Google Play Store for Android or on Apple Store. Pabambari, bó o bá nílò POS, kàn sí iléeṣẹ́ Better Life app. POS wà ńlẹ̀ bàbí, máa bọ̀ tààrà sí Ọjọ́ Market, opposite Sokem Supermarket, Ọjọ́ area, Ìbàdàn. Telephone 07034563210. Better Life app, bá a dòwò pọ̀ káyẹ̀ ọ́ better.
Don't touch that dial. You know the frequency, JDN 101.5 FM.
Tún bára wa jà èdìrẹ́ o, ogun èṣù yìí gbé kájọ gbé. Ó yá kájọ gbé.
You're welcome back, still on Nation's Pride, JDN Radio 101.5 FM.
Nàìjíríà yìí tí gbogbo wa ní kó máa gbọ́dọ̀ bàjẹ́.
Looking back, what was the moment you realized you were on the right path in your career?
Ẹ jẹ́ ká sọ.
Thank you so much for that question. Basically, it was during a particular wedding, where we had actually been engaged to plan the wedding, cater to the wedding. And when the bride came in and she saw everything that we had done, she broke down in tears. She was like, "Wow. So there's someone that can actually bring my dream alive. Everything I said is what I saw. It was even far beyond above my expectation." At that time, To me, it was more than the money. I felt so fulfilled that wow, so that could actually put a smile on. It wasn't the tears of, it wasn't the tears of, I mean, it wasn't the tears of maybe she wasn't she was displeasured, but she was happy.
Someone's face. Joy, as they would say.
She was so happy. So at that point, I just knew that wow, if this happens and this person is this expressive, then I'm on the right path.
You've really achieved it. So you've not made any mistake.
I've not made
Lọ fún ìpolówó ọjà.
Ben.
Mo wá fẹ́ kẹ́ ẹ parí ẹ̀ lédè Yorùbá nísìn.
Okay. So mo sọ síwájú pé iṣẹ́ come challenge at that time. Kí ni mo fẹ́ fàyọ ni pé kápẹ́ ìwọ̀n ìgbà tó ń sọ pé wọ́n cancel event yẹn, kápẹ́ àti lọ ṣọ̀rọ̀ sọ, a bá ṣìwà wù pé à ṣé ẹ mọ nǹkan tẹ́ ń ṣe ni.
Ìgbà tá tẹ mọ̀ pé àìní ṣe mọ́.
Ìgbà tẹ́ mọ̀ pé ẹ̀ ní ṣe kí lẹ fún wa ní date fún náà, a ti dáwọ́ wá sí i. Sùúrù ní ṣe pẹ̀lú iṣẹ́ ajé, sùúrù ní ṣe pẹ̀lú iṣẹ́ tí anybody bá ń ṣe. Ibi tí ò bá sí sùúrù, ibi tí sùúrù bá wà, ó lè ṣòkúta jiná bí àwọn bàbá.
Oluwafunmilola Elizabeth Ekundayo, thanks for being there. Don't forget to like, share, and put your comment down.
Haba, come, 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 my brothers and sisters. All that you I don't care attitude, no be amo. Ha. We
Come, make we lift Nigeria up.
Lift, make a lift. This Nigeria na we own.
Orílẹ̀-èdè Nigeria, Nigeria as a country has been nice to you. Okay. Hello. Oyo State is very, very good for you. And how are you giving back to the state? How are you giving back to Nigeria?
It's just that I'm a kind of a person that I like, whenever anything happens, what do we do? So I gather up my team and I say, okay, fine, this has happened. How do we go about it? When you have a vision, you run with it.
Yeah.
And if there is no vision, you don't understand the risk that you are into. At times it's good, at times it's bad. It doesn't have to say, oh, you don't have to say because it's bad this time around, then you now say, oh, God has not been good. When there are challenges, the first thing is, oh, give thanks. When you give thanks, God will give you clarity of how you're going to go about it. Of course, you pray. Prayer is key.
Problem.
Okay, at the end of the contract, the end result is not good enough, abi? In sense of the profit, abi?
Yes. Yes, like she broke down. No, it's something I'm talking from experience. Like I got a business like this, and it broke me down.
All right.
So how is she able to out of it?
Encourage herself. Okay.
Yeah.
All right. I think we can.
Okay, thank you very much. Of course, for every business execution, you have an expectation.
Sure.
What I can actually match up with this question is maybe because I knew actually there's some event that I've had and I expect the feedback to be good.
Okay.
And at the end of the day, they are saying, oh, you didn't deliver. It wasn't okay. It wasn't up to the tax. And you know you have given your best. And some way, somehow, given your best. Whatever we have gotten, of course, it has to continue to the next generation. It's not just about horse and things like that. And basically through our ripples, Events Initiative. In this inclusive growth, our success will definitely reflect in our community. Why? Because we are making impacts. Thank you.
Thank you for being there, Mama. We really appreciate you this afternoon.